Mr. Bernard, Mrs. Bernard, Mrs. Bernard, the best definition of love. Ìfẹ́ lèyí o, eh. Ìfẹ́ àtàtà ní tiwa. Mr. Bernard, Mr. Bernard, Mrs. Bernard, tọkọtaya alálùbáríkà. Alálùbáríkà ni wọ́n.
Are you okay with your jottings?
Yes, I'm okay, sir.
Are you fine with your shot?
Sure, sir.
I'm coming.
This is serious.
Mo ti délé o. Sweetheart!
Hey, baby. Welcome back.
Fún mi ní kíní jọ. Gbọ́ràn. Gbọ́ràn. Gbogbo ṣe ń rùn. Gbogbo ṣe ń ṣe. Mo lè sọ fún ẹ kó stop, stop, stop. Ò ní gbọ́. Kí ni? Gbogbo ṣe rí. Gbogbo yẹn ń ṣe. Wọ́n máa máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ò ní gbọ́. Báwo ló yẹ ṣe báyìí náà? Mi láì gbogbo. Ó yá, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Báwo ló ṣe ń ṣe?
I got this. I got this.
You got what? Baby, ó dẹ̀ jọ, ó dẹ̀ jọ nítorí Ọlọ́run. Okay, ṣàánú mi náà. Mo ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ti bẹ̀ yé mo ti jọ. Ó ti sú mi. Wàláì ó ti sú mi. Jọ, jọ má mọtí mọ́. Ṣó dìgbà tó bá kú sí mi lọ́rùn ni? Má mọtí mọ́ sẹ́ẹ̀. Ẹ gbogbo kí ni tó ṣe, ó jẹ́ kó wà difficult fún mi náà. Mi like bó ṣe ṣe náà. Kí má tí jáde wàá máa mọtí, wàá máa mọtí, wàá máa mọtí. Dókítà dẹ̀ sọ pé kó má mọtí mọ́. Ilé ó yá, jọ, jọ, jọ má mọtí mọ́. Jọ. It's fine. Ó ti mọtí mọ́. Àfi kó bá
Good morning, baby. Babe, what is... Kí ló ṣe ẹ́ lórí? Ibo ló ti rápá tó wà lórí ẹ̀ yìí?
Really? Ó ń bi mí pé ńbo mo ti rápá tó wà lórí mi. Lánàá tí mò ń bẹ̀ pé kò yé mọtí mọ́, pé kò yé mọtí mọ́, ìgbà tó máa dáhùn kí ló fi dá mi lóhùn? Ṣebí ìgò ló fi fọ́ mi lórí. Kò wá ń béèrè nonsense question lọ́wọ́ mi. Right?
Èmi? No. No. Babe.
Hey, hey, hey. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ì lágbára, mi ì ráyè ẹjọ́ wẹ́wẹ́. I'm going to work, okay? And thank you for this.
I'm sorry. Baby, I'm sorry. I'm sorry. Didn't know how. Ọmọ mi, ọmọ ọmọ mi, ọmọ mi, ọmọ mi.
Hey, mo ti check ẹ pálọ̀ mi.
Ọmọ mi, ọmọ mi.
Kò máa kí ni gbogbo eléyìí now. Eh? Not again. Oh, then stop.
Will you just stop wallowing in pain and end all this grief once and for all? Wait, bó ṣe rí? Òun dojú tì mí now. Eh? Ò múnú mi dùn, no peace of mind in this house whatsoever every day. Oh, then stop.
I just want to be happy. Is that too much to ask for? Mo fẹ́ bímọ fún ẹ. I want to be happy again.
Okay, so bó ṣe fẹ́ ṣe tó máa fi bímọ fún mi lélẹ̀? Eh? Ṣé gbogbo eléyìí tó ń ṣe ló máa fi bímọ fún mi? Oh, then stop now. Ṣé dìgbà tó tí yìí bá ṣe é léṣe ló máa fi mọ̀ pé irú ìwà tó ń wù yìí bí ẹni tí ò ní ọpọlọ ni? Stop me like it, stop.
How? It's my fault. Blame me. It's my fault. I'm barren. I'm barren. Blame me.
Hey, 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 hey.
Blame me. Blame me.
Stop, stop. Stop, stop.
My fault.
Ma move, ma move. O ti fọ́gò, o ti fọ́gò. Hold on, I'm sorry. I'm sorry.
It's my fault. It's my fault.
I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry.
It's my fault.
Sorry, sorry, ma move.
It's my My baby, my baby, my baby, my baby, my baby, my baby, my baby,
Babe, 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 babe. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
my baby,
Kí ló, okay, okay, okay. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Your baby is fine. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣé o nǹkan tó máa ṣe? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Bye bye, bye bye. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mo ń bọ̀, mo ń bọ̀. Okay. Sorry, sorry, eh? Eh? Mo ń bọ̀. Mo ń bọ̀.
my baby, my baby, my baby, my baby.
Ayé yìí ò tó pọ́n, ayé yìí ò tó kó léyà. Kí lóhun náà tó lè fa doríkodò?
Raj,
How far? Yeah.
thank you. Thank you for stopping by on time.
Wo kò
How far? Is she getting better?
jọ pẹ̀lú Kókó need láti stop ọtí mímu. Kó dẹ̀ máa sinmi dáadáa. Kó lè tètè ní ìlera tó péye o.
I'll try. Ọlọ́run jẹ́ kó gbọ́. But most importantly, thank you very much. I appreciate it.
You're welcome. Wo dẹ̀ àwọn oògùn yìí kó mọ bó a ṣe máa lò fún mo ti kọ́ bó ṣe máa lò.
Oh, okay. Okay, that's fine.
All right. All right now.
Ó ṣé.
Pẹ̀lẹ́.
Yeah. All right, ó dàbọ̀. Hey, ìfẹ́ mi. Báwo ni? Ọ̀yá, dídé kò lè lògùn.
That's good.
Pẹ̀lẹ́.
Thank you. Ọkọ mi,
Yeah.
jọ̀ọ́ má fi mí sílẹ̀ láéláé. Please.
Lórí mi ní fi ẹ́ sílẹ̀ ṣùgbọ́n mi tiẹ̀ tó bẹ́ẹ̀.
Ká dúró tán nígbà ìṣòro, ká Tí gbogbo ẹ̀jẹ̀ ta jẹ́, ká má wo ìwà òun, ká má ṣe iyèméjì yọ. For better for worse ni, ká má ṣe for better for wrong, ká mú ìlérí ìfẹ́ ṣẹ.
Mọ̀dàmú, lójoojúmọ́ SARS Yusua ni ẹ mọ̀ tuntun pọ́n yó láàárọ̀ yìí. Àkíkà ọ̀tún fàgíà. Àmọ́ ẹ wá dúró náà o. Kí ni wàá mú màdàmú tí wàá mọ tí àmú para lójoojúmọ́? Àmọ́kọ rẹ̀ ìyẹn dáadáa. Àánú ọ̀gá ló kúkú ṣe mí. Ó kò gbọ́rọ̀ màdàmú sáyà báyìí ni ẹni ẹlẹ́ni òun nìkan. Àmọ́ ṣá, ká mọ́ pààrọ̀ wàhálà tọ́lọ́ ń dà sí ẹ, ó tún fàájá kò jẹ́ ń wọ́rọ̀ mi tán. Wàhálà tọ́lọ́ ń dà sí yín lágbàdá ni ẹ mọ̀ ràn. Ìyá wa kò lè gbọ́, ó ti kú ara bó ṣe wà o.
Mr. Bernard, Mrs. Bernard, Mrs. Bernard, the best definition of love. Ìfẹ́ lèyí o. Ìfẹ́ àtàtà ní tiwa. Mr. Bernard, Mr. Mrs. Bernard, tọkọtaya alálùbáríkà. Alálùbáríkà ni wọ́n. The best definition of love. Ìfẹ́ lèyí o. Ká dúró tán nígbà ìṣòro, ká rántí gbogbo ẹ̀jẹ̀ tá jẹ́, ká má wo ìwà òun, ká má ṣe iyèméjì yọ. For better for worse ni, ká má ṣe for better for wrong, ká mú ìlérí ìfẹ́ ṣẹ o. Kódà kójú wọn pa kó tó ká ló fẹ́ sí mẹ́, ká gbàgbé àwọn ṣọ̀bùṣọ̀bù ṣòro mi yẹ̀yẹ̀. Àwọn bàbá aláàánú, màmá aláàánú. There's more to love than money. Èyí wù mí o, mo fi tọrọ. Oh, oh. Mrs. Bernard, the best definition of love. Ìfẹ́ lèyí o. Mrs. Bernard, ẹ máa gbọ́. Tọkọtaya ẹ máa gbọ́. The best definition of love. Ìfẹ́ lèyí o. Ká jọ rìn, ká jọ sọ̀rọ̀, ká jọ sọ̀sọ̀ yẹ pọ̀ ó, nífẹ̀ẹ́ fi ń dùn. Ká má gbàlagbàtà láàyè o, kò gírí má lánú sílẹ̀ fálámù láti wọlé. Ká gbé àgbélébù ìfẹ́ wa, ká fi tara tọkàn síra wa. Ọlọ́run nìkan lèdè ìfẹ́ yé, ènìyàn ló ń sọ. Gbogbo ló fẹ́ ló fẹ́ gbọ́ mi o. Mrs. Bernard ẹ̀gbọ́n. The best definition of love. Ìfẹ́ lèyí o. Tọkọtaya ayé gbogbo ẹ máa fi ẹ̀sìn ẹ̀gbọ́n. Ìfẹ́ ṣe kókó, ìfẹ́ ṣe pàtàkì o. Ká ló fẹ́ dalẹ̀, ìfẹ́ ní kókó. Àtọ̀run wá nífẹ̀ẹ́ wa, àtayé kọ́ nífẹ̀ẹ́ wa o.
No! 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 No!
Ká lọ fẹ́, ká jọ fìfẹ́ lọ.
No! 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 No!
To be honest with you, Jọpẹ́lọ, Kókó nílò láti dáwọ́ tí mímu rẹ̀ dúró. Ó ń ṣèjàmbá fún ìlera ẹ̀ gidi gan.
Raj, mo ń try. Mo ń try best mi. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìyàwó mi ò ń gbọ́ràn. No matter bó ṣe máa bá sọ̀rọ̀ tó, kò ń gbọ́ràn. Kí n bá fi lè kún lé báyìí, kí n jáde, á bẹ̀rẹ̀ sí ní mọtí. Àmọ̀tí yẹn títí tó dé level tó jẹ́ wípé a bọ́ sínú trance. Kò ní mọ̀ nǹkan tó ń ṣe mọ́.
A bẹ̀rẹ̀ sí ní exhibit nonsense. Wọ́n máa ridicule rẹ̀. Mi rírú ẹ̀ rí. Ok, wàá gbà yìí. Eléyìí, old one leléyìí o. Ibi tá a ti ń báwí leléyìí. Ṣo tún ti rí lè? Ṣo rí báyìí? So mo ń try best mi.
Ó ti yé mi. Depression ló fa gbogbo nǹkan tó ń ṣe yìí. And it's not even getting better at all.
Yeah, mo mọ̀. Torí ẹ ni mo ṣe fight fún divorce.
Divorce?
Yes.
But she needs you.
And I need my peace of mind too. Mo need sanity mi, okay? Mi ń ṣèyàn ni. Ibi tí mo ti ṣe dé, ó ti tó, mo ti tó, mo ti try. Ah! Ṣó dìgbà tí ti bá para mi ni? I'm trying, mo try, mo try best, mo dàbí pé best mi ò wà enough, mo try. Mo ti wá rí gbangba pé o lọ́rọ̀ gbọ́. Ó dẹ̀ ti fi yé mi wípé alágídí tí ò lè yí padà ní ẹ́. And because of that, mo ti make up mind mi. I want a divorce.
No. Kò possible. O ò lè divorce me.
Please, just sign this, please.
No. No. O ò lè fi mí sílẹ̀. You can't leave me. No. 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 No.
Okay, yeah.
Oh, oh.
Mi ò,
Oh.
okay,
You can't leave me.
okay. Yes.
You can't. No.
Okay, babe, babe, babe.
No. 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 I'm sorry. I'm sorry. I don't mean it. I'm sorry.
Tó bá súnmọ́ mi.
Sorry. Babe, babe, I'm sorry.
Go, go, get out.
Babe, babe, babe. I'm sorry. I'm sorry. I'm sorry. Is it nice? Not bad, right?
Awesome. Yeah, mo like it.
But
No, no, no. Jẹun.
mo ní lọ́kàn láti.
No.
Yes.
Stop. Stop.
I'm serious.
Stop.
Come on.
Stop. No, no, stop. Are you kidding me? Ah, stop. Kí ló ń ṣe báyìí now?
Don't you want to marry me?
Ah. Àjẹ́ ni ẹ́. I swear, àjẹ́ ni ẹ́. O máa ń fò lálẹ́, o máa ń fò lálẹ́. Báwo ló ṣe mọ̀ pé orúkọ báyìí mo fẹ́? Ó dẹ̀ ṣáájú mi mú ring jáde, ó ṣe máa ṣe orúkọ báyìí.
So what will you say?
If there's one thing I would like to be in my life, it's to be your husband. I love you.
I love you more, baby. Oh.
Ouch. Ouch.
Baby. Kí ló ṣe? Eh? Babe, kí ló dé? Ah, ah. Eh, kí ló ṣe ẹ́? Ṣebí nísinsìnyí ló wọnú restroom tó lọ ṣe nǹkan, ìwọ tún lélẹ̀ tó fi ń sunkún báyìí. Eh?
It's negative again.
Kí ló negative?
Pregnancy test tí mo lọ ṣe sí.
So nítorí pregnancy test ló ṣe ń sunkún. Eh?
Babe, it's been 2 years. 2 good years. I want to have a child for you. I want to have my own child. Ṣó dìgbà táwọn èèyàn bá pè mí lágọ̀ ni?
Ta ló máa bí ẹ lágàn? No one. Kò sí anybody tó lè ṣe bẹ́ẹ̀. Okay?
I just want to have my own child. I don't care. Mo fẹ́ bímọ tèmi. I am tired. Ó ti sú mi.
Really? It's okay. It's okay. Oh, hear me. Sorry, okay? Láìpẹ́, wàá take in. Wàá dẹ̀ bímọ. Okay? Jọ̀ọ́, yé sunkún mọ́. I beg you. Má sunkún. Hmm? Ṣé wàá jẹ lobster?
No.
Okay, pizza, chicken, rice, ice cream.
No.
What would you eat me?
Hmm?
Would you eat me?
Stop. Stop.
Would you eat me?
Stop.
Coco. Coco, oh man. Oh my.
What?
Ìwọ. Man. Ṣé ló dàbí pé mo sáré lọ sí heaven?
Mm-hmm. You're not serious.
Yeah. Hold on. Yeah. Your usual.
Thank you. That's okay.
Okay, fine.
Ó ṣé gan-an. Ó ṣé tó fìfẹ́ hàn mí. Ó ṣé tó nífẹ̀ẹ́ mi dénúdénú. Because tí kò bá sífẹ̀ẹ́, kí ni mi ò bá ṣe?
Mi ò tiẹ̀ get kí ló dé tó fi appreciate me. Hmm? Ṣé ti gbàgbé vows wa ni? For better, for worse, for richer, for poorer. Ṣé ti gbàgbé?
Mm-mm. For richer and for richer.
Yeah, for richer, for richer. But baby, kí ló dé tó mú cranberry in one gulp, ó ṣe mú kélekèle? Why?
Ó mọ̀ pé mo love láti máa mú, so mi fẹ́ rush ẹ ni.
Okay.
Mm-mm. Come on.
Mo ti battery mi ti low ni. Oh, Mi mọ̀ pé mo fi charger lẹ́ ń bí. Ah ah. Babe, níbo ló dà?
Hmm? Oh, mo ní kí n sáré dé ọ́fíìsì ni.
Ó fẹ́ ṣe kí ni? Babe, kí ló mean? Ó fẹ́ ṣe kí ni? We talked about this now. I told you now, I don't want it. Mi ì fẹ́ kó ṣe anything. Okay? Mi ì fẹ́ kó stress ara ẹ. Mo ti sọ fún ẹ, mi ì fẹ́ kó máa ṣe anything. Look, look at you, wo bó ṣe heavy. No, the only thing tí mo fẹ́ kó máa ṣe nílé yìí, kó jẹun, kó sùn. That's it. Mi ì fẹ́ kó máa stress ara ẹ. Mi ì fẹ́ kó máa rìn kiri. I don't, mm-mm, don't give me that look. A ti jọ discuss, a dẹ̀ ti conclude. We are not talking about this. Ah ah. O fẹ́ lọ síbò.
Babe, but I need to check on sales.
Babe, mo insist. O lọ sí anywhere. There must be another way out. Ah ah. So compulsory pé o máa lọ síbẹ̀ ni? Okay, pé manager sọ fún wọn pé kó bẹ́ẹ̀ send daily statement of account. Simple. O need kó lọ síbẹ̀. Mi ì fẹ́.
Babe, come on. Come, come. See, it's been 6 months tí mo ti lọ síbẹ̀. Àwọn tó ń mójútó businesses wọn gan, wọ́n ń kó wọn lówó. Wọ́n ń já wọn lólè. Ká má wàá sọ ẹni tí kò yọjú síbẹ̀. Just try to understand. Ìgbà mélòó ni màá fi lọ tí màá fi dé ńsìn?
Mi ì fẹ́. Mi ì fẹ́.
You know I love you, right?
Má lọ. Mi ò fi mí lẹ̀.
I'll be back soon. Stop.
Máa rìn káàkiri.
You know I love you. J-boy. J-boy. I'll be back soon. If you miss me, call me. Okay? Má tiẹ̀ tún fi yẹn ṣe exercise. Ṣé o rí i pé mo ti ń tóbi sílé ni? Àbò fẹ́ lọ máa gbé àwọn girls with skimpy. Check me out. Do I look good? I'll see you soon, okay? Love you.
Wàhálà alágídí òṣì.
Jọpẹlọ, ọkùnrin ni ẹ o, wà á dẹ́ni láti ṣe bí ọkùnrin. Ìyàwó ẹ ti lose pregnancy yẹn due to that accident. Upper layer fallopian tube ẹ̀, ó dẹ̀ ti wà destroyed. Ìyẹn ò ní jẹ́ kó lè lóyún débi pé ó máa bímọ. Ọkùnrin yẹn, these are the test results. Gbogbo àwọn test tá carry out, result ẹ̀ ló wà níbí. Ọ̀rẹ́ mi, wàá ṣe bí ọkùnrin. Just calm down. Just calm down. Calm down. You're a man. Jọpẹ́lọ.
I'm sorry. I'm sorry. I'm sorry.
I need you to sign this.
I'm sorry.
Mr. Bernard, Mrs. Bernard, Mrs. Bernard, the best definition of love. Ìfẹ́ lèyí o, eh. Ìfẹ́ àtàtà ní tiwa. Mr. Bernard, Mr. Bernard, Mr. and Mrs. Bernard, tọkọtaya alálùbáríkà. Alálùbáríkà ni wọ́n. The best definition of the best definition of love. Ìfẹ́ lèyí o. Ká dúró tán nígbà ìṣòro, ká rántí gbogbo ẹ̀jẹ̀ tá jẹ́, ká má wo ìwà òun, ká má ṣe iyèméjì o. For better for worse ni, ká má ṣe for better for wrong, ká mú ìlérí ìfẹ́ ṣẹ o. Kódà kójú wọn pa kó tó ká ló fẹ́ sí mẹ́, ká gbàgbé àwọn ṣọ̀bùṣọ̀bù ṣòro mi yẹ̀yẹ̀. Àwọn bàbá aláàánú, màmá aláàánú. There's more to love than money. Èyí wù mí o, mo fi tọrọ. Oh, oh.
Ẹ máa gbọ́. Alálùbáríkà ni. The best definition of
What kind of wahala be this? Eh? We don follow you talk now. Why you dey do like this? No enjoy yourself o. Eh? Wetin you dey scratch? Hey.
Leave her na. Leave her make she enjoy herself. Shebi I tell you make you no help her that time for club, you say you wan help her. Eh? You for leave her make dem kuku beat her for there. No come enjoy yourself for here. If you enjoy yourself for here, we go pursue you comot for our house.
Hey, why you dey shout like this now? Wetin happen?
Abeg. Sure? Who be that one again? Who be that?
So you wan tell me say you no know say na that your mumu boyfriend dey knock like that?
Abeg, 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 leave my sugar in my tea.
Abeg.
Oya now, oya now, oya now, oya. Ah. Who be this one?
Na our friend.
Abeg o, no be our friend o. Na for club we for see am when dem wan beat am, when dem wan take injure am. Na im this one carry am come out say e wan help am.
Oh, I sabi this girl o.
Hey, abeg, abeg, Richie, you no sabi am. You no sabi this one o. This one wey say your husband leave am, say your husband collect the property. I no even understand the yan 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 wey she yarn us.
Hey, na the girl I sabi am. I sabi the husband sef.
Hey, Richie!
Ah, wetin now? Make una calm down now. I sabi this babe well well.
Hey.
Can you borrow me your phone?
Who you wan call?
I want to call my friend.
Dem wan kill you, you wan die throway. You say you wan call your friend. You no get mama.
Borrow am phone now. Wetin now? Borrow am phone.
I no get phone. Borrow am your own phone, na your friend.
I no sure say I get airtime like this. Abeg, okay. Abeg, no touch me, no touch me, no touch me.
Can come. Yeah, I'm sorry. Efe, I'm sorry. Wo, see, this is not the time to be sorry. I understand. Wo, gbogbo ẹ̀ pátápátá ló yé mi. I'm just happy you are fine. Ní sùúrù. Ó ní ìdàtí lọ́wọ́ ẹ kó freshen up because. Thank you. Thank you.
Eh, wow. Ah, ó ṣé jàre tó wá kí mi lénìí. Thank you so much. Eh, mo mọ̀ náà.
Ìwọ, I've been stalking you for a while now. Mo ní kó fọkọ mi sílẹ̀. Kí ló dé? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan?
Ah.
Kí ló dé tó ń tẹ́lẹ̀ ọkọ mi káàkiri?
Hey, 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 please shut it. Who is your husband? Ah, I don't understand. Madam, tọkọ yín bá sọnù ẹ̀dẹ̀ wọ́kọ yín lọ síwájú. Why tó fi jẹ́ pé inú ilé mi lẹ wọ́kọ yín wá sí? What rubbish are you saying?
Ó fẹ́ sọ fún mi pé o mọ Jọpẹ́ lọ. Jọpẹ́lọ is my husband and I'm still legally married to him.
Ah.
Madam, ẹ fi wọ́n lẹ̀ tí. Ẹ wá. Ibo lẹ ti wá ná? Ẹ ṣí léwọ̀ ni.
You are legally married to who?
To who?
Madam, please, I'm warning you now. Don't ever come back here again. Ṣó ń gbọ́ mi báyìí?
Ọ̀gá, ọ̀gá, ẹ fi wọ́n lẹ̀.
Ẹ lọ tọ́jú ara yín o. Ẹ need Ẹ need àmójútó dáadáa o.
Ẹ need help o. Ẹ need help gan.
Please, can you leave? Leave! Can you leave? Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa lọ.
Leave jàre. Kí ló kó sí?
Kí ni òun náà dà?
Tó dàbí nǹkan tó fi ń kólẹ̀ yìí. Ìwọ lọ wọnú mọ́tò jàre.
Leave my husband alone.
Àníkẹ́ kó ṣì.
Leave my husband alone.
Ṣé o sì fún ẹ ṣá? I will get you arrested.
Just like that, ṣó ti tán nìyẹn. Kò rí mi kò lè sùn, kò rí mi kò lè jẹ, ṣó ti tán nìyẹn. Inú jìn yàn.
Sweetheart,
My lover. Báwo ni?
O tí ì ṣetán náà ni. I need you in the room.
Ṣé fún prayer?
Prayer o.
Irú prayer wo? Prayer ìkúnlẹ̀ náà, àbí wo ló tún mọ̀?
Wo ìwọ ló mọ̀. That reminds me.
Yeah.
Woman kan máa wá síbí báyìí. Ó wá ń pariwo pé kí n fi ọkọ òun sílẹ̀. Tó ń pariwo gidi, ó threaten mi gan ni o.
Woman kan wá síbí báyìí.
Yes. Ó wá síbí báyìí lẹ́nu gate tó ń pariwo. Tí ó bá ń ṣe pé mo trust ẹ ni, ó yẹ kí wàhálà ṣẹlẹ̀ nínú ilé ìlálẹ́ yìí. But mo trust ẹ, mo dẹ̀ tún rántí pé o sọ̀rọ̀ ex ẹ kan fún mi.
Yeah. Ó dà, má bínú, má bínú. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
See, babe, I don't feel safe. We need to get her arrested. Ká fún ní restraining order. Ah, I don't feel safe o.
I'll do exactly as you said, jọ̀ọ́. Má bínú, ṣùgbọ́n.
Please.
Ṣé bó sọ pé o need me nínú yàrá? Guess what? Èmi náà tiẹ̀ mọ̀ nǹkan tí mò ń ṣe lórí laptop mọ́. Jáwọ́ nínú yàrá.
Ó jẹ́ padà sẹ́nu iṣẹ́ aṣẹ́wó.
Irọ́, mi ì ṣiṣẹ́ mọ́.
Leave me.
Irọ́. Máa pray prayer yẹn. Àbí kámẹ́rà láti bí.
Aṣẹ́wó ni.
Sure? Coco, you be correct epa. You go dey fight because of man. Now they don give you restriction letter so.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká fi sùúrù yanjú ọ̀rọ̀ yìí o. Torí èmi gan tí mo ṣe wà yìí, ọ̀rọ̀ yìí ti sú mi. Nǹkan tá a fẹ́ ṣe sí gangan ni kẹ́ jẹ́ ká mọ̀.
We no fit share anything. We no fit share anything. Instead of you make you follow and talk, make she reason how she go take collect all her properties back.
Eh? Kókó, torí ọkùnrin tó sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà báyìí, òun kọ́ ló ti move on yẹn ni. Jọpẹ́ ló ṣàti engage lady yẹn. Kí ni problem ẹ̀ gan? Kí ló fẹ́?
Wait o, how you take even give all your property go give that guy? That guy wey leave you fast fast like that.
Abeg, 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 which kind matter you dey even dey yarn so? You even sure say na this guy even get the property at all?
You no just get sense. You no get sense at all. If she dey lie, she sef too dey lie. Ah, wetin you dey talk?
Na true you talk o.
Abeg you.
But abeg, we don dey here for one week. Which one be our own wey dey ground? Which one be our own matter for inside this one wey dey ground? So I no understand.
Ah, Osanobua, chai! Ha! So you no know say all this help wey we dey render, e get bigger things wey we go get, wey go make us stop this ashewo wey we dey do. You no know?
Eh.
Dey there dey ask me. Abeg, wetin we fit do now? We gats help am, eh?
Kókó, tá ṣe máa gba gbogbo properties ẹ lọ́wọ́ Jọpẹ́ lọ, ó ní kó jẹ́ ká mọ̀ báyìí o. Ó dẹ̀ máa need láti help wa. Ṣùgbọ́n we need to plan.
E be like say na here we go need Richie. Make him dey useful for once at least for his life. Eh?
Eh.
Àlọ́kó lóhùn kígbe ni wọ́n. Ẹ̀yin obìnrin ẹ má wọ one chance. Ojú wọn rí rètérètè lásán. Wọ́n ṣojú bẹ̀lẹ̀ o, irọ́ ni. Ọ̀gẹ̀dẹ̀ wọn kọ̀ọ̀kan wọn yè tán o, igi ọ̀gẹ̀dẹ̀ wá di igi kíkì.
Look, I am done with you and I am done for good. Kí ló ṣẹlẹ̀? Nígbà wo sígbà wo ló ti fẹ́ báyé mi jẹ́? Gbogbo owó inú account mi ló ti withdraw tán. Kí ló dé? Wọ́n fẹ́ ọkọ ni mo fẹ́ ọkọ ni. See, má ever jẹ́ kí n rí ẹ ní sàkání mi mọ́, ṣó ń gbọ́? Gbogbo owó mi tó wà lọ́wọ́ ẹ, gbogbo nǹkan tó ń jẹ mí, everything tó ń jẹ èmi àti company mi, dá padà fún mi. I am done. Olè oníṣekúṣe, aláìnítìjú ọkùnrin, bastard. Ah ah. Talele, who are you? What do you want in my house? Ìwọ ọmọbìnrin yìí, ṣé bí mo ti sọ pé kó má wá sínú ilé mi mọ́? And besides, ṣé bí wọ́n ti fún ẹ ní restraining order? What are you doing in my house?
Ìwọ kókó ló fẹ́ kí n dáhùn nínú gbogbo ìbéèrè tó ń bi mí yìí.
Wo ibikíbi tó bá wù ẹ́ kó ti bẹ̀rẹ̀. But first, get out of my house!
Why are you cheating on my husband? He doesn't deserve a woman like you. He deserves a good woman like me.
Ah, ó gbádùn o. Ó wà okay, ó wà alright rárá o. Okay, no wàhálà, ṣó ti ẹ rí? Mi ò ní strength láti máa bẹ pariwo. I have had enough.
Àti wọ́ o àtọkọ ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ kúrò nínú life mi. I am done with him. Ṣùgbọ́n I am done with that thing you call husband. Ẹ kúrò nínú ayé mi now. Ṣé dandan ni? Get out, get out of my house.
You broke his heart. You left my husband. Ìkànnì.
Arábìnrin, ò wá òkè o. Ò wá òkè o, gbádùn o. Ọmọ kékeré ara ẹ̀, o ti ya wèrè torí ọkùnrin. O sì máa wá jọ́kùnrin gidi. Idiot yẹn. Ṣé idiot yẹn? Ó lè yẹn ló pè lọ́kọ. Please get out of my house. Get out of my. Sorry, mo ti ń lose gbogbo patience mi. Mo ti ń lose patience mi. Get out of my house.
I'm not leaving.
You are not leaving. Are you crazy?
Leave me alone.
Get out of my house.
Leave me alone. Why are you pushing me? Why are you pushing me? Why are you pushing me? Why?
Get out of. Get out of my.
Good day, ma.
Good day.
We are from Area G. We are looking for Mrs. Kokoma Bernard. You are under arrest for the murder of Miss Tami. Anything you say could be used against you in the court of law. Move, madam. Move, please.
Just respect yourself, okay?
Move. Move, madam.
Sir.
Yes?
Mo feel pé kò tí jẹ́ ká release lady Kokoma yẹn náà.
Kí ló dé?
Because gbogbo evidence ló prove pé Koko ló pa Tami with the like of the fingerprints and others.
Sorry, a ní concrete evidence. At least kò sí one witness. Ẹyọ kan báyìí kò sí. So mi ò bóyá ní reason láti hold it down.
Ẹ ọ̀gá, ṣe bọ́n tẹ̀ ti restrain lady kó má lọ sílé Tami mọ́.
Yes, you are right. But medical report tí lọ́ọ̀yà ẹ̀ àti doctor ẹ̀ mú wá, ó show wípé girl yẹn wà mentally unstable. Ìyẹn túmọ̀ sí wípé ó ti ń deal pẹ̀lú mental illness for long. Ẹni tó dẹ̀ ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó need the frequent attention látọ̀dọ̀ doctor ẹ̀. So a lè keep her down bí kò lè work.
Well, I just feel they will make her available for further investigation or interrogation.
Of course.
Better, better.
Of course.
Ṣòro tí kò bá kí n ṣe ti health ẹ̀ tá a fi parọ́ àti láti back ẹ up, wọ́n máa charge ẹ lọ sí court ni o. Tó bá dé charge ẹ lọ sí court, a lè mọ verdict adájọ́, kò ṣe predict. It could lead to a death sentence. Koko Masi, I want you to trust me. Please try to remember everything that happened. Did you kill her?
No. Yes. We had a fight. She pushed me first.
Okay.
Mo dẹ̀ ná tèmi padà. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà. A bẹ̀rẹ̀ sí ní jà. That was the last thing I could remember.
Koko, a need ẹ láti rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ yẹn.
Exactly.
It's important. Ah, they need time. For the love of God. Jọ̀ọ́. Think deep, kó rántí.
Yeah.
Please.
Mi ò.
I think there is more to this issue, FF.
I agree.
Ṣé o rántí ìdí tí o fi ṣe transfer of ownership sọ́kọ ẹ̀? The last time you came to my office, tọ́kọ ẹ̀ fi ṣe léṣe. Can you remember?
Ah. Ah. Ah!
Wàá ka nǹkan tí mo kọ síwèé yìí, wàá send ẹ̀ gẹ́gẹ́ bí voice note, wàá send ẹ̀ sí lọ́ọ̀yà. Ṣùgbọ́n in case tó bá object, tó bá try láti object lásán, just tell her, do as my husband says. Do as my husband says. My husband knows best.
Hi, Loretta. Myself and my husband are coming to the office today. As regard the change of ownership, see you soon.
I love you.
I love you more.
Babe, I love you.
I love you.
I love you.
Yeah, it's okay.
Coco,
Yes.
Are you sure you want to get through with this?
Yes.
Jọpẹ́ ló jọ má bínú.
No, it's fine.
Just that, You know, she's my client. I have to make sure she's doing this with the right frame of mind.
Yeah, it's fine. Gbogbo ẹ̀ ti yé mi. The thing is, gbogbo ẹ̀ náà wà nínú strange traits tó máa exhibit nílé. Ṣó ti yé yín? Because ìgbà.
Sorry.
Yeah, sorry. Yeah, so nígbà míì tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, màá dẹ̀ máa sọ fún pé, babe, calm down, calm down. Mo dẹ̀ sọ fún pé nǹkan tó bá jẹ́ títí ẹ, títèmi náà ni. Àwọn properties ẹ, property mi náà ni. But the way tó ṣe bẹ̀rẹ̀ sí ní insist pé irọ́ irọ́, àwọn stress yẹn ti pọ̀ jù lórí mi pé ah, ká wá rí ẹ, ká wá rí ẹ, ká ṣe change of ownership so that àwọn stress mi á lè bọ́ lọ́rùn ẹ̀. Then I'm like, okay, tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, jẹ́ ká wá rí lọ́ọ̀yà, òun la fi wá rí ẹ.
Actually, nǹkan tí mo fẹ́ nìyẹn. Tí wọ́n náà bá wò wá rí pé I've not been acting right. And because of my mental health, there's some things that I needed to do and I couldn't do it, and he has been the one doing it for me. So why not? I feel pé we should just do it once and for all, since he has been the one taking care of me. So, kò dẹ̀ tún wò àtàǹbọ̀ ọ̀sìn, èmi ni mo tún jẹ́ kí accident yẹn ṣẹlẹ̀. I know.
It's okay. I understand. Hmm? I'll just do a few things here. So, what am I sign our papers, Coco?
Yeah, fine.
Thank you. You can for me in a few minutes.
Thank you.
To get this.
Àlọ́kọ́ lọ́hùn kígbe ni wọ́n. Ẹ̀yin obìnrin ẹ má wọ one chance. Ojú wọn rí rètérètè lásán. Wọ́n ṣojú bẹ̀lẹ̀ o, irọ́ ni. Ọ̀gẹ̀dẹ̀ wọn kankan wọ́n yè tán o. Igi ọ̀gẹ̀dẹ̀ wọ́n igi kíkì.
Ẹ wo, we need to act fast lórí ọ̀rọ̀ yìí.
Yes, very fast. Because before it gets too late, oh.
Roxanne, what do you think?
Títa ríro là ń kọlà. Má jẹ́ ó sú ọ, má jẹ́ ó rẹ̀ ọ́ o. Tó bá jiná tán, á dòge.
Dr. Rash? Why are you here? What are you doing here? FF, kí ni Dr. Rash ń ṣe níbí? Báwo náà ṣe mọ́lé ẹ̀?
Iṣẹ́ ọwọ́ Richie ni.
I'm sorry, excuse me. Please, who is it to you?
He's my husband's very close friend, and he's our family doctor.
Kókó, ṣé o mọ̀ pé yàtọ̀ sí pé wọ́n tamper pẹ̀lú health ẹ̀, ó ní overdose control pills nínú ẹ̀jẹ̀, òun ló mess up pẹ̀lú circle ẹ̀.
No, no. That's not possible. Omo now. I was once pregnant.
I understand, Dr. Rash.
Òótọ́ ní Kókó. Kò yẹ kó lóyún gẹ́gẹ́ bí plan ọkọ ẹ̀. So you being pregnant was luck and a shock to everyone then. I tried warning you, but my life and the life of my family was in danger. Sorry.
Thank you, doctor.
Coco, I need to tell you this. Be very careful of Jopelo. He's not.
Hey, doctor, how far? How far now? So you treated one?
Yeah.
O ṣé gan. Mo really appreciate. Eléyìí tó wá ń wò mí bí olóńdò. Ṣé kò sí?
Kò sí.
O sure. Tó dúró pa bí ọlọ́pàá, ò ń wò mí bákan, ó dẹ̀ ń sọ pé kò sí.
Jọpẹ́lọ, kí ló dé gan-an? Kí ló ń ṣe gbogbo eléyìí fún? Why?
Fálànà, rántí ẹ. Ẹ mélòó ni mo máa kìlọ̀ fún ẹ pé kò yẹ meddle nínú affairs mi? Ṣé mi ò kìlọ̀ fún ẹ ni? Could you freaking mind your business? Listen to me, if you do not mind your business, I will teach you how to. House 30, Road 12, Ajibowo Crescent. Má jẹ́ kó bọ́ bàtà ọ̀fọ̀ síbẹ̀. Má dẹ́ mi o. Ó mọ̀ pé kò sí anybody tó máa gbà ẹ́ gbọ́.
Ó dàbọ̀.
Kò bá mi kílé.
What? How?
Mi láì gbogbo kíní tó ṣe náà. Ẹ ó kì í tiẹ̀ stop, stop. Jọ́ torí Ọlọ́run, stop. Ó jẹ́ kí gbogbo ẹ̀kọ́ wà difficult fún mi náà. Mi like ẹ̀ náà. Ó yá jọ, má mọ̀ tí mọ̀, má mọ̀ tí mọ̀. Ó ní mo ti mọ̀. O promise. Ó ní mo ti mọ̀. Mo ṣe. Mo ṣe ṣùgbọ́n.
Yeah. Hold on. Yeah. Yeah. Your usual.
Thank you. Yes. Yes. Mo rántí. Mo rántí. Mo rántí. Ah!
Rukere, e be like say na the best time wey we go call reach be this o. At least if we don gather everything wey we wan gather, abi? Eh?
Na true you talk. Make I even call am sef.
Abeg call am, call am, call am. Make e finish the first good thing wey he go do for him life, eh? Call am, call am, call am. Ah.
I blame you. With your mouth wey be like kettle, you no dey collect money for your hand before.
Me, God forbid. How much that one even get sef?
Ah, kí ló dé? Ṣé wọ́n fi ṣe yín ni? Gbogbo ìgbà ìjà ni. Àárọ̀, ọ̀sán, alẹ́ máa máa jà. Kí ló dé? Ṣé wọ́n fi ṣe yín ni?
Abeg, wetin dis ngbati ngbati girl dey talk sef?
I know for am.
Ah, okay. Wetin I dey try talk be say, make una no dey fight.
Oh,
Abeg.
Oh, we no dey fight o.
oh, we no dey fight. Oh.
Na the solution to the matter wey dey ground.
Inú jìn o, inú jìn o. Ìdúró gbọ́rọ̀ nídúró gbèsè, ìdúró gbèsè nídúró gbàyà, ìdúró gbàkókò nídúró gbàdẹ.
Gbemileke Bernard. What's up? How are you? Your dad asked me to bring you.
My dad.
Yeah.
Why?
I actually went to Abuja, so he said I should bring you.
My dad don't send people to pick.
Hey, come here. We enter, you want me to force you to enter? Now. Now. Faster. Faster. Faster.
Ẹni ṣègbọ̀nsẹ̀ sílé tó jáde, tó bá wọlé àṣẹ kò ń gẹ́ ṣinṣin. Àṣesílẹ̀ làbọ̀ wá bá gbogbo ìwà láyé yìí ò lérè o.
How are you? Sit, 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 sit. Calm down. We're not here to hurt you. You know me too well. And you know I can't do that to you, okay? I just want to ask you a few questions. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó wà sincere pẹ̀lú mi. Jọ̀ọ́. Don't worry, don't worry about them. They're not going to hurt you. I'm here. Okay? Who are you to Chopelo?
It's my dad.
Okay. Kí ló dé tó sọ kankan fún mi all this while? Pẹ̀lú bí mo ṣe fìfẹ́ hàn sí ẹ tó, why tó sọ fún mi?
To be honest, amongst all the ladies my dad have introduced to me, you're the best. But ó máa ń kó mi láyà jẹ ni. Ó máa ń threaten me.
Kí ló máa ń ṣàǹtí kòkò tó fi máa ń sunkún tó dẹ̀ máa ń pariwo ní gbogbo ìgbà? Ẹ gbà mí, ilé ayé bàjẹ́ olóṣùn kájọ, ó mọ oògùn, ó ń pè lẹ́fọ̀ọ́, ẹ mélòó ló ń wá lé wa, ṣèṣe kan ni? Wò kò sí ń tẹ́sẹ̀ màdàmú, àdánwò ni.
Àdánwò. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mo kò bá mi o, èmi ò mọ bẹ́ẹ̀ mi ò sì ṣàlàyé fún ọ. Àmọ́ kankan ní gbé mi lọ́kàn. Mo bínú, ṣé bí màdàmú ṣe rí lélẹ̀ láti bẹ̀rẹ̀?
Wọn ò rí bẹ́ẹ̀ o. Wọ́n nice gan. Èmi àti wọn close, even more than my dad.
Táwọn bàbá rẹ̀.
Àbíkẹ́, ṣo mọ̀ pé stupid? Ṣo mọ̀ pé daft? Ẹ́ ẹ́ nílé mi. Dúnà, kí ni iṣẹ́ ilé yìí náà? Ṣé iṣẹ́ àti máa ru ẹjọ́ kékèké káàkiri ni mo employ ẹ fún àbí kó máa clean up? Iṣẹ́ ti sú ẹ àbí? Ó ti yé mi. Get out, kó evaporate, kó kúrò wájú mi. Nuisance.
Gbémilékè, come. Come here. Come here. Here. How many times have I warned you never to mention to anyone in this house that I'm your father? Ṣó dìgbà tí n bá bẹ̀rẹ̀ sí ní lù ẹ́? Ṣé yẹn ló fẹ́? Àbí tó dìgbà tí n bá ti place restriction order pé o gbọ́dọ̀ wá sílé yìí mọ́, ṣé yẹn ló fẹ́? Kẹ́tẹ́ kó wọnú lé lọ. Idiot. Eh? Nílé yìí náà kò burú. Àbíkẹ́.
Just calm down. Hmm? You'll see, okay?
Ọ̀gbẹ́ni Jọpẹ́lọ,
Miss you.
ẹ mo níròyìn ayọ̀ kékeré kan fún ẹ ni. Mo ti kidnap ọmọ ẹ. Jẹ́ ká pàdé ní aago 4. I'll send you the address. Mo dẹ̀ máa sọ iye ransom tó máa gbé dání fún ẹ. Mr. Man, if you do anyhow, see, you go see anyhow.
Hello, Loretta.
Máa gbọ́ o. Mo ti dé. Mo ti dé. Mo ti dé, kẹ́ jáde kẹ́ wá bá mi. Ẹ lè ṣẹ̀rù bà mí. Ṣé ń gbọ́? Ẹ lè ṣẹ̀rù bà mí o. Gbogbo nǹkan tẹ́ sọ pé kí n ṣe ni mi ti ṣe. Mo dẹ̀ ti cooperate. Mo ti cooperate. Mo ti cooperate. Mo ti gbówó yín wá. Ẹ wá gbowó yín o. Kẹ́ fún mi lọ́mọ mi láyọ̀ àtàláfíà ni mo ní ìjọmọ mi, mi ò fẹ́ wàhálà o. Ṣùgbọ́n o, kẹ́ tó gbowó yín, kẹ́ máa gbọ́ o. Ojúlọ́rọ̀ wà. Ẹ jáde. Ẹ jáde. Ẹ jáde sẹ́. Ojúlọ́rọ̀ wà o. Ojúlọ́rọ̀ wà. Ọ̀fà mo ti sọ fún yín yẹn o.
If you move, will you just shut up? Shut it! You're such a terrible person. Mo rò pé èèyàn gidi ni ẹ́. Mo fìfẹ́ hàn ẹ́. I showed you love. I gave you every single thing. And this is what you could do for me. So, Gbemileke is your child. And you killed my own child. My precious child. I gave you my love. I gave you the whole of me. Just so you can be comfortable. And this is how you want to pay me back. What have I done? What did I do to you? What did I do to you?
See, seems like someone has gotten her memory back. Isn't that interesting? Bravo! Bravo! Yes, bí mo ṣe wà ní, bí mo ṣe live ayé mi ní, kó tó jẹ́ wípé a tó meet, àwa bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa. Kí ni mo ṣe? Mi ò ṣe ní tìǹà, ṣé mo láwọn ló dá mi? Mo ló ṣe tẹ́mi náà ni. Mo lè bẹ̀rẹ̀ sí ní fẹ́. Mi ṣe ní tìǹà, ṣé mo ṣe kékeré fún ẹ? Wọ́n láì mi ṣe ní tìǹà, mi ṣe ní tìǹà fún ẹ. Lóòótọ́, lóòótọ́, Bíbí inú mi ní gbé mi, àṣà ọmọ bíbí inú mi ní gbé mi kọjá yẹn kí wàá tún ní mi ò ṣe ní tì. Ṣòro bóyá ó deserve mi ni. Ó deserve me. Mọ́mọ́, gbogbo ẹni mọ́mọ́. Ọ̀rọ̀ ya mi ò mọ̀ wípé owó àwọn àmìkúnnù ni bàbá ẹ̀ ń kó jẹ tó mismanage yẹn. Owó yẹn ni mo wá gbà. Mi ò ṣe kankan, mi ò ṣe kankan, mi ò ṣe kankan.
Just shut up! You're such a bastard! You're such a bastard!
Am I?
And you're a liar!
Am I?
I told you everything! I explained every damn thing to you!
Did you?
It is my money! I wasn't spending my father's money! I worked for my money! I worked for my money and I told you.
You expect me to believe that? You must be a lawyer. Sorry, ọkọ̀ lágídí, alágídí ẹ̀dá ni ẹ. Kò sí nǹkan kan tí mo mọ̀ tí mi ò tí ṣe. Kò sí nǹkan kan tí mi ò tí dánwò. Èmi mo try láti gbá ẹ. Yes, I orchestrated your death. Mo refuse láti go. Mo ti fún ẹ ní birth control pills. Mo fún ẹ ní pills tán. Mo tún lọ lóyún. Yes, I'm proudly a bastard. Rò bóyá wọ́n lọ pa Tami ni. No, you did not. Náà ni wọ́n pa Tami. Yes. Ó fẹ́ gba gbogbo owó àti properties ẹ̀ padà bí? Tó bá ti dán o. Oh, poor girl. See the little cry.
God, how did I get here?
Baby girl. Isn't she a baby girl? A baby girl? A baby girl.
Kill me! Kill me! You already killed me!
Yeah.
Oh, this why you just kill me?
Thank you. Thank you for the hospitality. Ṣó mo like kí n máa pààyàn because it's the easiest thing to do. And I will enjoy doing that. Goodbye, my lover.
You are under arrest. Jopelo Bernard.
Tó bá misbehave.
Drop your gun.
Okay, first off, this is a toy. Secondly, it's not mine, okay?
Shut up! Drop the gun! You think you're smart? You've all recorded what you have said. Drop the gun!
Drop it now.
Drop it! I don't try and play smart. I said move it!
Move it.
Easy. Easy, tiger.
Move it!
Don't play smart. Or else I will blow your head off.
Okay.
Move it.
Move it.
I want to say a very big thank you to you guys. Thank you so much for standing by me. I really, really do appreciate you guys. I appreciate your support and God will bless you. I'm actually speaking English because of the both of you, so you can understand. It won't look as if we're trying to sell you or something. Thank you so much. If you call on one person, 100 people will stand up for you. Thank you.
Amen.
I appreciate it. Thank you so much. Thank you.
My sister, you no suppose dey thank us. Na normal thing we do now.
Abi, women supporting women. That time you need our help and we gats render am.
Abeg, no mind her. What are friends for? The thing wey you and Loretta do wey burst my bubble. Na that Richie matter wey una promise say e go get im immunity and e no go go jail. Ah! As una do am so, eh, God go bless una. Una no let am go jail. God go bless una.
Abeg, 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 abeg. That one wey suppose spend 3 months for jail, make I clear.
Abeg, abeg, I no follow you talk. No let me run enter you.
Sorry, ladies, please calm down, eh? That Richie was granted immunity does not mean what he did was right.
Damn.
And he should change with time because he might not be so lucky next time.
I don even follow am talk. He talk say na based on the economy wey dey the country wey no good. Na im make am dey do am o. E don change.
Okay, okay. So, because of that one, me and my friends, make I speak as una dey speak. Make you know say me sef, I understand as una dey speak am. Me and my friends, we don already sit down, we don talk am. So, we go, from my own pocket o, I'll give you 5 million naira.
Hey!
Calm down, calm down. I'll give you 5 million naira.
Hey!
And your Richie, okay, your Richie.
Na the sugar in my tea.
I'll give him 5 million naira.
Hey! Thank you, oh, my friend. As you butter my bread so, as you no put sand for my garri, eh? God go butter your bread.
Amen.
Hey!
Abeg, wait, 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 wait. Where you wan take see the 5 million wey you wan give everybody? Abi you don collect your properties back?
Na true o.
Thanks to my friend, my properties.
Kò sí wàhálà. Àwọn máa retí ẹ̀. All right, darling. Fífẹ́ ni, ó lóun máa pàdé wa nílé.
Yeah, she said so.
Pẹ̀lú ọ̀rẹ́ mi.
Oh, sure.
How do you feel?
Mi ò tiẹ̀ mọ̀. Honestly, mi ò mọ bí mo ṣe ń feel. Mo kàn feel weak. I think I need to rest.
Of course, that's all you need to do right now. Pẹ̀lẹ́. Ó ní nǹkan kan tí ó ti wà lọ́kàn mi, tó dẹ̀ ti wà lọ́wọ́ mi, tí mo fẹ́ fi tó ẹ létí. But I was waiting for the right time, number one. Then mo tún wá ń dúró de ìgbà tí ọwọ́ pálábá Jọpẹ́lò máa ségi. But thank God, here we are. So, this is for you.
What is this?
Má tiẹ̀ ṣí iná, open it.
Loretta. How? How is this even possible? Báwo ló ṣe ṣe?
I know. Ṣorí, áńgẹ́lì tó ń bá ẹ ṣiṣẹ́. Ah, kò ń sùn rárá o. Torí tí n bá sọ wípé ó yé mi bí mi ò ṣe kó original papers àwọn properties ẹ fún Jọpẹ́ lọ, irọ́ ni mò ń pa o. But ọjọ́ tẹ wá sọ́fíìsì mi fún change of ownership, you know, ara mi ò kàn lélẹ̀, ọkàn mi ò balẹ̀, ara kàn ń ro fún mi. Mo wá wò pé okay, kí n dàbí ọgbọ́n tí ó jẹ́ wípé Jọpẹ́ ló ní any original papers to your properties. In fact, I don't know how it happened, but I just thank God. Di bá ṣe ń sọ̀rọ̀ yìí, Jọpẹ́ lọ fúnra ẹ̀ kò mọ̀ wípé acting CEO ní òun. Honestly, that was what he signed. Babe, now.
Loretta, thank you.
It's okay.
Ah, àṣé Ọlọ́run tí mò ń sìn ò fìgbà kankan fi mí sílẹ̀.
I know.
Àṣé Ọlọ́run ọba alààyè ni mò ń sìn. Loretta, thank you.
Ah, ah, babe, ó fọ́ ní ṣá.
Ah, tí kò bá ṣe ọlá ẹ àti fífẹ́, ibo ni mi ò bá fojú sí? Àtàwọn girls tó help me náà tó mọ̀ mí rí from Adam.
What are friends for? Eh? Àti pé ìwọ gan kì í ṣe èèyàn bẹ́ẹ̀. Èèyàn gidi ni ẹ́. You're a very good friend.
Thank you. Thank you.
Hey! Ọ̀gẹ̀nẹ̀ mi wọ, ọ̀gẹ̀nẹ̀ wọ rúru.
Alright, guys, it's okay.
I'll be traveling in the next 3 days, and I'm not sure if I'll be coming back anytime soon. But I'll give you my contacts. You guys can always get in touch with me whenever. Okay?
Call me. Na me you go call.
Go miss you, my friend.
And don't worry, you can come to my house anytime.
Hey, my friend. Oh, thank you.
Yeah.
We are friends now. We are all friends.
Yeah.
Thank you. All right.
Orí mi máa sùn, máa jà fún mi o.
Máa jà fún mi, máa jà fún mi, máa jà fún mi níbi gbogbo.
Ẹ̀dá mi máa sùn sẹ́, máa wò mí ní ìran táyé bá fẹ́ yan ẹ jẹ o.
Máa jà fún mi, máa jà fún mi, máa jà fún mi níbi gbogbo.
Ọ̀dájú làwọn èèyàn kan, ajínasẹ̀ tó fẹ́ jẹun ajígbọ́n ni. Wọn ò ṣiṣẹ́, wọn ò ṣàbọ̀, wọn fẹ́ máa kọ́. Wọn ò gbìn, wọn ń retí àti máa ká. Tẹ́ṣù bá wá ìbòkò jẹ́ wọn àkáwọ́ mọ́rí. Orí gbígbẹ, orí tútù wò ní jẹ́ ìsinmi. Orí mi máa sùn. Orí mi máa sùn sẹ́, máa jà fún mi o.
Máa jà fún mi, máa jà fún mi, máa jà fún mi níbi gbogbo.
Ẹ̀dá mi máa sùn, máa wò mí ní ìran táyé bá fẹ́ yan ẹ jẹ o.